Orúkọ mi ni Fèyíṣayọ̀ Àṣàkẹ́ Elizabeth Ọmọṣáánú.
Ah, ọmọ ìlú wo ni yín ná?
Ọmọ Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn lèmi.
Báwo nínú ìṣe tuntun gbà tí wọ́n kéde nípẹ̀ ilẹ̀ ẹ̀yìn ní Omidan Oòduà lọ́dún yìí?
Inú mi dùn gan torí pé mi ò expect pé mo lè jẹ́.
Ọkọ máa sọ òyìnbó rárá. Inú mi dùn gan.
Ẹ̀hẹ́, ẹ máa sọ̀rọ̀ lọ.
Inú mi dùn gan torí mi ò mọ̀ pé mo lè gbé igbá orókè. Inú mi dùn.
Àmọ̀ràn wo lẹ wá ní fáwọn ọ̀dọ́ wa àti pé nípa àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá ń sìn?
Àmọ̀ràn tí mo ní fáwọn ọ̀dọ́ bíi ti tèmi ni wípé kọ́ má sọ àṣà àti èdè àti ìṣe ìlú wa, kọ́ má sọnù.
Ìlú wo ni ó kàn tó máa ṣe kínní yìí lọ́dún tó ń bọ̀?
Ìyẹn ní ìlú Ọ̀ṣun, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀.
Gẹ́gẹ́ bí ohun tí ẹ̀yin mú nínú nǹkan tí wọ́n ṣe àbí nínú àbí? Òkè, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ dárúkọ ilé ẹ̀kọ́ sí.
Kí lẹ sọ?
Ẹ dárúkọ ilé ẹ̀kọ́ sí.
Orúkọ mi ni Fèyíṣayọ̀ Àṣàkẹ́ Elizabeth.
Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ ṣé gan, thank you.